Dákun, ta ni, ta ni? Ó dàbẹ́ ni pé ó ti pẹ́ gan tí olórin ti ń para gan, ó ti pẹ́ tó olórin ti ń para. Ẹ gbọ́, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ gbọ́n tí ẹ gbọ́n tó lórin, ẹ gbọ́n tí ń sọ, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ gbọ́.
Ẹlòmíì wọ́n á pè é lólórin abọ́sórí stage, àwa dúró, a máa kọrin, àwọn tó dẹ̀ ń kọrin fún wa máa jó. Ẹ bá ń bí sórí òpé ni.
Ta ni ń bá wí?
Ìwọ tó ń lùlù ṣe kò dùn mọ́ ẹni. Òun láti jọ́ oṣù lè mọ́nà mi ẹlòmíì.
Ta ni ń bá wí, ẹ dákun?
Tiẹ̀ lásán òun ló ní ìfẹ́ sí o. Kì í ṣe kó o máa pèdè kó o máa pọ́n bọ̀ bí ogún ǹde aláwọ̀ máa dì bá náà wí o máa dì bá bàtà ni mọ́. Ìwọ náà wàá túra ká wà jẹ́ kọ́ mọ̀ pé gbàjẹ́ kọ́ mọ̀ pé ń dùn mọ́ ẹ Sulemọ́nà Ìbàdàn náà dẹ́kunlé. Àbí tùǹgbà Sulemọ́nà mi wọ́n ní lára. Àlùjọ aláyé ló wà mí wọ̀n mí ní bọ́dì.
Ẹ ṣáà tí mẹ́ntì ń sọ̀rọ̀ yìí, aláyélúwà nu Suleiman ní sọ̀rọ̀ òun. Ẹ dákun, ta ní bá wí? Kò yé mi o, kò yé mi ohun táwa ń rí lórí Facebook nu o. Ẹ tún wá gbọ́, ẹ gbọ́ nǹkan kan lẹ́nìkan mọ́ pògèdè àmọ́ dúró kò ní í jó, kò yé mi o. Ẹ gbọ́kun, ta lélẹ̀, ta ní sọ̀rọ̀, ta lélẹ̀ ń bá wí, ta lọ̀gá ń bá wí?
Gbogbo àwọn tó bá mi ṣiṣẹ́ lọ̀gá tèmi, torí èmi máa ń gbọ́rọ̀. Ẹ̀yin tẹ́ ń sọ pé ṣùgbọ́n sáyé ní lágídí tó dá lágídí. Màá ti kọ́kọ́ kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ. Tó bá lò ya wèrè, màá wá ní mú síwìn. Reciprocation of gesture lẹ́yìn alẹ́ mi ń ṣe. Mo máa reciprocate gesture ni. Tó o bá ní mí lára, màá kọ́kọ́ fi ẹ́ sílẹ̀. Màá máa kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ, kìlọ̀ fún ẹ. Tó bá ti wá ń pọ̀, màá lọ bẹ́ẹ̀ wá ìnira tó ju ìnira lọ. Màá gbé wá fún ẹ in package. Gbọ́rọ̀. Tó bá yọ mí lẹ́nu, bàbá máa pọ̀ ọ̀la, máa fi ẹ lẹ̀, máa máa wù ẹ́, máa máa kìlọ̀ fún ẹ, máa máa fẹjọ́ ẹ sùn. Tó bá wá jáwọ́, máa bẹ́ẹ̀ gbé ìyọnu tó ju ìyọnu lọ. Máa bẹ́ẹ̀ pákéjì ẹ̀. Tó bá sọ pé ń pẹ́pẹ́ mi, máa ṣe pẹpẹ súpù fún ẹ. Àbí Indomie aláta tó máa pa.
Ẹ dákun, ta ni, ta náà ń bá wí báyìí? Kò wá yé mi, ṣùgbọ́n ọ̀rọ̀ tún wá ń ṣẹlẹ̀ nípa èmi ò jù ọ́, ìwọ ò jù mí, ẹ ọjọ́ orí mi ó ti pẹ́ tí lágbájá kan ti ń ṣe kinní kan, ta lọ́mọ, ta ni, ta ni bọ́ ṣe rí nǹkan kan wá ṣẹlẹ̀ ṣe rí orin tẹ́ fẹ́ gbọ́ yìí, 1990s lórin yìí o, àti 1990s, torí tá a bá ń sọ̀rọ̀ láàrin Màláìkà àti Pàṣọ, wọn láwọn kan sọ pé àwọn kan jura wọn lọ, àwọn kan ìṣẹ́gbẹ́ kò tí àyè mi ń tèmi, ṣùgbọ́n ẹ gbọ́, ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ṣe gbọ́n tó pè ní ìsìn Aláwọ̀mí Súlẹ̀ Màláìkà, ọmọ mi, ọmọ ló mọ̀ pé.
Aláwọ̀ ní sílẹ̀ fún ara ẹ̀ka ẹ̀yọ́mọ mi.
Ṣe ti gbọ́ báwọn? Ṣe ti gbọ́ báwọn? Ẹ ó ní nǹkan kan tí mò ń tà láti mú jáde fẹ́yìn èèyàn o fún ẹ nígbà náà. Ẹ wá gbọ́, ẹ gbọ́ nǹkan kan, ẹ tún gbélé náà, ẹ gbọ́.
Ìbá ni mo ṣe Fàyíndé Síkírù tí wọ́n jẹ́ bàbá ọba. Ìbá ni mo ṣe Fàyínlá Kọ́lísì tí wọ́n jẹ́ bàbá ọba. Mo kí bá mi Àyíndé Wàsíù Olúwayé oníbùjì. Kéwàndí ọtí mi. Mo dẹ̀ kí Àkànní mi ṣínà. Ìyẹn Fújì Scopido kọ́mọ́ mú sí báwò.
Ẹ mọ̀ dé o.
Alani ẹ̀gbọ́n mi o. Adéwálé Àyùbá o, Àyíndé Àṣìlì o. Mo kí ẹ̀yà kan dé àbáṣe. Ṣé generation èyí tó tẹ̀lé o ni mo jọba lé lórí. Ọ̀rọ̀ mi tí wàrà ṣe tòró rí ló bá mi ṣe. Ọlọ́run rẹ̀ ní nílẹ̀ kó tó dé kìnìún láyé.
Ṣé Rí pé gbogbo àwọn tó kì í, gbogbo wọn pátápátá, kò sí Pàṣọ ńbẹ̀, ó sì lóun jọba lé gbogbo àwọn ìwọ̀n yìí lórí. Ṣùgbọ́n ibi tá a wà yìí náà la kúkú jókòó sí. Ṣùgbọ́n ìgbà tí Pàṣọ Ànábì Lọ́mọ́lé tí ò tún wá sọ̀rọ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí, kò tiẹ̀ wá yé mi gan. Bẹ́ẹ̀ ṣe ń wò lẹ́mìí náà ń wo dátà kan lájọ ń lò, èmi ò dé ko ẹ̀, èmi ò sì dágbó wọn ẹgbọ́n tó ṣẹlẹ̀.
Bá Linga Taofiki o, àwọn náà mo máa láàkà wà bá mi o, pé ó lóya dáadáa. Mo máa rí i pé ìmẹ̀kú bí sílẹ̀ mi kíbla o, mo rí pé wà ń lo àṣẹ pàṣẹ o. 2001 ni ẹ máa ṣe appreciation Alábí pé kó wá kájọ kọrin kúlẹ̀ láàbàkà. Tó fa gbogbo wàhálà yìí ni pé ní 2004 mo pe àmì látúbà fújì ní kéwọn bá tún náwó mi sókè kúnlẹ̀ lábàgà mi Àlàbí ẹ̀rín. Ló fọ pé ọba new generation Alábí jíjí bá wọ́n bá forúkọ mi sí àwọn new generation yẹn o.
Ṣe é rí pé ó ti ń di méjì báyìí? Ọba new generation ti di méjì. Ìkan sọ pé òun lọ́ba new generation, ìkejì sọ pé òun tún lọ́ba new generation. Kò wá yé mi. Ṣe wá rí nǹkan tó wá ń ṣẹlẹ̀ báyìí pẹ̀lú káwọn kan mọ́ dúró, wọn ní àwọn kan ń dúró, wọ́n ń kọrin, àwọn kan ń pògèdè, àwọn kan ń ṣe nǹkan kan, kò tún yé mi. Ṣùgbọ́n èèyàn jẹ́jẹ́ la mọ màláìkà sí. Kò wá yé mi ní ìsìn pé màláìkà náà ti sọ̀rọ̀ sókè ní ìsìn. Ẹ̀jẹ̀ àgbo afẹ́ lọ tajà, ṣùgbọ́n à ń bọ̀ náà.
Ibikíbi tí mo bá rí ìgbà àti Ajíbọ́lá ọ̀gá ńlá fújì. Mo máa ti tọ̀wọ̀tọ̀wọ̀ ní sílẹ̀ mọ́nà ọ̀gá o. Owó respect is reciprocal. Mo máa ti tọ̀wọ̀tọ̀wọ̀.
Ṣé ẹ ti gbọ́ bá ó lóun mọ́ ń kí tọ̀wọ̀tọ̀wọ̀ bí tóun bá ti rí ọ̀gá ńlá fújì. Kò wá yé mi, ṣùgbọ́n ń rúgbó bọ̀, kò tún tí ì dé o. Lẹ́nujọ́ mẹ́ta yìí, Òbésèré ológbòjò one, bàbá sọ̀rọ̀.
Àwọn èèyàn ń wo wípé Lé Dr.
Bóyá.
Sikiru Ayinde Barrister ni olùdásílẹ̀ Fuji tó jẹ́ number one. Wọ́n ti wá lọ. So wọ́n wá wọ́n pé bórin ṣe ń lọ, bórin ṣe ń lọ, bórin ṣe ń lọ o pé Tó jẹ́ number one.
Ta ni? Ta ni wọ́n fi wé number one? Àwọn kan sọ, àwọn tá làwọn kan sọ tó jà bí tó jẹ́ àhesọ yẹn, wọ́n sọ pé number one.
Wọ́n ò pé bóyá ìgbà tí èèyàn bá jiná làárọ̀ èèyàn, pé ẹni tí èèyàn bá ń rí ṣáṣáṣá.
Ṣé mi náà máa ń pè number one?
Àyẹ̀kú lọ́dọ̀ fans ti yín nìsín.
Mo lè jẹ́ number one lọ́dọ̀ àwọn fans mi.
So
but not Fuji generally. Not pé nǹkan tá à ń pè ní Fuji pé gbogbo number one gbogbo Fuji o. Mo lè jẹ́ number one lọ́dọ̀ anybody o. Ó ti yẹ, but pé number one olórí gbogbo wa. Àhesọ wo ni sẹ́ẹ̀? Kí ló ń jẹ́ àhesọ? Àhesọ ṣé wọ́n dárúkọ yàn kan ni?
Pé tó jẹ́ number one Fuji.
Kò ní sáyìn lánìí general. Ta náà tó fi wé number one?
Ẹni tí àwọn tí wọ́n bá àhesọ náà tí wọn tí ò yé yóò ti yé wọn báyìí.
Ẹ̀yin jẹ́ ẹ̀rù ń báyìí. Ẹ sọ nǹkan tá àhesọ tẹ́ gbọ́, ẹ sọ káyé gbọ́.
General Kollington Àyìnlá.
Number one.
Number one.
Ẹni tí wọ́n bá tún fi wé number one ní sí ti Alájà Ìlàkọ́ ní ti ṣùwà ní ẹ̀ṣẹ́ fẹ́ pa ẹni ẹ lọ́mọdé ni. Ẹrù àgbà ni.
Ṣe gbọ́ nǹkan sọ, nǹkan sọ nù ibi tá a ti ń rí náà ni o. Ṣe wá rí ìgbà tójú ogun lè ń gbà náà dandan, Mr Fuji gan ti sọ̀rọ̀ tiẹ̀, wọ́n láwọn ò fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ n rán yín létí nǹkan kan, ẹ jẹ́ n rán yín létí nǹkan kan nípa nǹkan tí Mr Fuji tí wọ́n sọ. Belenja ní lò fún yín torí pé ààyè pọ̀ mọ́. Ẹ gbọ́.
Tó lè mọ̀ ọ́ o. Bí ọlọ́mọ tó wá wí. Bàbá rẹ̀ ní tó lè mọ̀ ọ́.
Ṣe ti gbọ́ báwọn? Bíntín ni bíntín tán fẹ́ lò náà, mo ti sọ fún yín o, kò sẹ́ni tó lè mọ̀ ọ́n pọ̀n bí ọlọ́mọ kó wá wí. Ṣe wá rí Táyé Currency jọba, ó jọba, kò pariwo, kò ṣe nǹkan kan, ó sọ̀rọ̀, ó kọrin, ó ní tó bá wù yín ni ẹ sọ. Ní tó bá.
Omi káàdì ẹni kankan. Wọ́n fún mi lórí èsì tèmi. Ibi tó bá wù yẹn lọ rèé sí, wọ́n fún mi lórí èsì tèmi.
Ṣé ẹ ti gbọ́ báwọn? Ibi tó bá wù yín ni ẹ rò sí o. Ohun tán fúnná fúnnu. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ gbọ́ nǹkan yìí, ẹ gbọ́, ẹ sọ̀rọ̀ lé lórí o.
Saheed Òṣùpá òun jẹ́ kankan sí mi, ẹnu lásán lónìí.
Ẹ wá jẹ́ àfojú inú wò, báwo gan-an ni Saheed Òṣùpá ṣe jẹ́ sí yín? Ẹ dúró, ṣé ọmọ
Màláìkà ní sọ̀rọ̀ iná fọ̀rọ̀ wá lẹ́nu wò yí, ẹ gbọ́ o.
Rẹ̀ sí yín àti wá rẹ̀ pẹ̀lú yín bí ẹni pé àbúrò rẹ̀ lè jẹ́.
Tó bá máa kọrin alẹ́ mi, àbúrò mi orí ìlú ọjọ́ bí mi rí o, àbí mọ́mí mi lọ́wọ́ orí màá mi rí tó sọ fún ẹ pé mi àti ìwọ́n jì lọ. Àṣé ló sọ.
Àwọn ìfáàsì àwọn ọmọ rẹ̀ kọ́ wọn wà pé mò ń disappoint àwọn. I may not say anything. I know what I'm doing.
Eléyìí ti pẹ́ o, ó làṣẹ àṣẹ ni, ó làṣẹ ní sọ pé àṣẹ ni bó ṣe jẹ́ nu. Ẹ wá gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ Ológbòjò ó sọ nǹkan kan. Ta lológbòjò ń bá wí? Òbésèré ta ni ń bá wí?
Tó yẹ kó pé fún mi tó jẹ́ pé ìgbà tí ó fún mi kankan tí mo bá ń ṣe èrè mi tó jẹ́ pé tó bá dé máa fún mi microphone ìgbé kó mo máa kọrin gbogbo owó tó bá tún pa màá tún ní kó máa kó lọlé. Àkọlé lóògbé tí bá tún lè lóyìnbó tí bá tún dé tí bá lọ́rùn tí bá kó wálé àránṣẹ́ sí Àkàndé aṣáájú bára tí kiri àgbà kiri àbọ̀bá ẹ̀kọ́ mélòó ni mo fẹ́ kà nínú èyí àdẹ́pẹ̀lẹ́ ṣe gbogbo ẹni abáṣọrẹ fún tó bá yàrá ìlọrẹ. Ọlọ́ṣà sọ́tẹ̀rù ẹni ni láti onítọ̀hún pé àmì ni àbá ṣe lóore tó bọ̀ sí gbangba tó sọ fáyé lè bá dúpẹ́ lọ́wọ́ lágbájá ó sì tọ́lọ́hún tóbi ní èmi Àkàndé olóògbé. Ìgbà tèmi máa bẹ̀rẹ̀, nígbà tèmi máa bẹ̀rẹ̀, tí máa bẹ̀rẹ̀ eré mi ní ṣíṣe. Èmi ò rẹ́ ní bọ́dì o tó gbé máikrófóònù fún èmi pé kémi kó kọrin. Mo ti rántí ayé ìgbà tí mo wà lẹ́yìn Aláàjì Àjíṣàfẹ́ mi Mustapha.
Ẹ wọ ẹjẹ́ ń filẹ̀ tálẹ́rò bóyá Òbésèré ń bá wí, èmi àti yín àjọsọ.